Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ jọ, inú voice, inú WhatsApp message tó gbé jáde lénìí, kí ló wà ń bẹ̀ yín èèyàn? Yeyeyeyeye, ẹ kí n tiẹ̀ rí èèyàn kan pé kó gist mi. Ẹjọ́, ẹ gist mi ká tó lọ sùn. Ẹjọ́, ẹjọ́ ẹ. Hello, deleted because claim deleted o. I know my total. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Anyway, mo ní kíní yín lọ́wọ́ ṣá. Ok, àti Táyọ̀, tẹ́ bá ń wò mí, mo ní receipt yín lọ́wọ́. Ó níbi tí mo ń kó receipt yín sí, but then mo ti fún yín ní the last payment tẹ́ ṣe, mo fún yín receipt, sister, so mi ní problem pẹ̀lú yẹn tó ta yáyàyàyà. Mi ní problem. File number yín, tẹ́ bá ti mọ file number yín lórí, àní ní problem. Ṣe gba file number, àǹtí Àǹtáyọ̀? Tẹ́ bá ń wò mí, tẹ́ bá ti gba file number, ẹ jọ̀ọ́, ẹ gba file number yín lọ́la. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ yẹ gist mi ká tó máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló sọ náà? Àṣírí wo lórí gbé síta? Ẹ kí ló sọ? Mount Zion, kí ló sọ? Ṣọpẹ́ ṣọpẹ́, kí ló sọ? Nǹkan tí mo kàn ń gbọ́, àwọn èèyàn kọ́ wa mọ́ọ̀chì comment section ẹ̀ fún mi, mo dẹ̀ rẹ́rìn. Àwọn èèyàn sọ pé voice tèmi nìkan ló ń play, kò play títí ẹ̀. Máa rí, máa bẹ́ẹ̀ play voice note yẹ. Ẹ̀ẹ́dẹ̀jọ́ náà, kí ló sọ? Àṣàmẹ́gun àṣàmọ́pọlọ, is this your worst? No, àṣírí oyè mẹ́sàn. Just nonsense. I don't even watch her nonsense. Olórí burúkú ẹranko. Ṣọpẹ́ṣọpẹ́, ṣé kò wá tí ìráṣìírí gbé jáde báyìí? Obìnrin yẹn ti lulẹ̀. Bísí Àlàbí, ẹ̀ẹ́ ẹja mi tán. Mo ṣáà rí táwọn èèyàn ń bọ̀. I didn't watch the wèrè. Èmi Ọlọ́run ò ní. Àwọn èèyàn ló kàn gbé comment section wá pé à pé ó dà pé ó ń play voice mi, kò play títí ẹ̀. Páwọn èèyàn wá ń béèrè, mo dẹ̀ rí comment section táwọn èèyàn ń béèrè wípé voice note títí ẹ̀ dà. Ah, Bísí, kí ni condition ẹ báyìí? Èyà, wọ́n dẹ̀ bẹ́ẹ̀, má jáde fún Lizzy, má jáde fún Lizzy. Èyà, èyà, mo rá àwọn wèrè kan tó sọ pé à, Ọlọ́run bá mi dáàrin àwọn ọ̀tá mi rú, pé dáàrin Lizzy àti èmi. Ṣé Bísí jọ̀rẹ́ mi? Bísí tí mo send video àti fọ́tò mi sí vulnerable moment tó send ẹ̀ síta. Bísí tó yẹ pé gbogbo bọ́n yẹn ń gbé mi lọ station, ló fún wọn material. Àwọn tó ń fún material náà ló padà sọ fún mi ò pọ́wọ́ Bísí làwọn ti gbá o. Èmi ẹ don't play, she go learn in a hard way. Ah, Bísí àṣàmẹ́gun lásán lẹ rò pé mo pè ní àṣàmẹ́gun ni. Ẹ jọ, irú ọbẹ̀ wo lẹ fẹ́ fi àṣàmẹ́gun sè tẹ́ máa gbádùn ẹ̀ láyé? Ẹ sọ fún mi, irú ọbẹ̀ wo lẹ fẹ́ fi àṣàmẹ́gun sè? Ẹni tán ti ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, wèrè ti bẹ́ síta, kò lè sùn. Yeyeyeyeye yeyeyeye. In many circles, we are just looking at her like the traitors fool that she is. Ah, pé ìwà ẹ máa wo, ó máa padà wá sunkún pé mi ni mò ń ṣe òun. Ọ̀rọ̀ ẹ máa dàbí àwọn olórí burúkú tó wà lọ́dọ̀ Dorcas àtẹ́sábọ́ọ̀dù ni. Ṣọpẹ́ṣọpẹ́ o, ẹ mọ̀ nǹkan tó yà mí lẹ́nu. Èèyàn wà lọ́dọ̀ Dorcas, òun ṣaburú. Ó wà lọ́dọ̀ Esabod, òun ṣaburú. Ó dẹ̀ jáde padà ní 2024, ó dẹ̀ ń play victim. Bísí Àlàbí, ẹ get mi. Òun ṣaburú, ó wà lọ́dọ̀ Dorcas, òun contribute sáburú tí Dorcas ń ṣe, òun contribute sáburú tí Esabod ń ṣe. Ó wá jáde. Lizzy gangan ni loud. Ọlọ́run tó bá ti wá fún mi, ó ti ṣáná sí loud. Ọlọ́run, inú mi dùn, ọmọ Zion, mi ò rí rẹ́ẹ̀rí o.
Mọ́ńtáyọ̀ mi ìrírú ẹ̀rí sẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ rèé. Ẹ́ èèyàn ń lọ́dọ̀ Dorcas, ń lọ́dọ̀ Esabod, èèyàn yẹn wá ń play victim. Ṣé bẹ́ẹ̀ làbàrá mi ṣe dùn wọ́n ni? Lizzy ti nà wọ́n pa o. Lizzy ti nà wọ́n pa o. Bísí, orí àwọn tó wá tán ẹ̀, Dorcas tó wá tán ẹ̀, Dorcas olórí burúkú, inú ẹ̀wọ̀n ló wà látijọ́ ọjọ́ yìí. Wọ́n ti release wèrè inú ẹ̀wọ̀n. Ó wá ń sọ fún mi, ẹ bàbá Latifa, ìyá Kádíjà, ìyá Latifu, ìyá Latifa, ìyá Kádíjà, Kádíjà kọ́, Kádíkù ni. Olórí burúkú Dorcas, gba tẹ́ ń gbowó. Olórí burúkú Bísí Wẹ̀lìntì, gbogbo yín jọ ń gbowó àbí? Anyway, we are not surprised. Someone not raised with love and abandoned at a young age. It's not because she was not raised with love. Kò ń ṣe nǹkan tó ń ṣe gbogbo wọn nìyẹn. They are traitors by nature. Ẹ rí i pé wọ́n rí ilé ọkọ gbé, ṣe notice? Wọ́n rí ilé ọkọ gbé. Ẹ notice ni? Ẹ notice ni? Èyí tó bá sọ pé òun wà ní ọkọ ni wọ́n ń yàn lè. Wọn ò lóyà sáwọn tó ń fẹ́ gan. Bísí kò ní baby kankan, irọ́ ló ń pa. Baby kẹ̀. Anyway, ẹ máa wo Bísí o. Ẹ mọ̀ náà tó ṣe mí, àná tó ṣe mí. Ṣé ní ẹ̀yin tẹ́ wà lórí social media, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tẹ́ bá fẹ́ báyàn ra nǹkan, tẹ́ bá fẹ́ báyàn rajà, ẹ jẹ́ kí gbogbo yìí tó lọ sẹ́yìn ti lọ o. But anybody tá bá rí i pé ó ti ní profile traitor, ẹ jọ, ẹ má ká padà sí rọ̀dọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́, or ká listen sí wọn. It is our duty gan ká condemn wọn ní gbogbo under comment section láti create awareness, because next victim ó lè jẹ́ni tó súnmọ́ wa. Ó ti yé yín? So let anybody tá bá rí i pé traitor ni, because it's not about ó ń ṣe business àbí kò ṣe business. Mo ti ronú lọ síbi oúnjẹ. Someone like her, even without giving her kobo, just a promise lásán, kò sí irú yẹn, kò sí ikú tí ò lè fi pààyàn. She's not loyal, and ẹni tó ní mind tó loyal ló máa ń ṣe business, ẹni tó níbẹ̀rù Ọlọ́run. Ẹ wo conversation mi tó gbé síta, ẹ wo conversation mi àti ẹ̀ tèmi gbé síta. Ẹ rí i pé ọmọ tí ó lẹ́kọ̀ọ́ ni mí, tí mo dẹ̀ mọ̀ bára mi gan. She's condemned already and I'm sure she knows it. Ẹ gbogbo wọn tó, ẹ rí pé mi ò break barrier mi. Ẹ rí pé discipline mi online, mo gbé discipline yẹn dé chat mi pẹ̀lú ẹ̀. Kò dẹ́ ṣòun nìkan, gbogbo wọn pátápátá tó ti ṣe, tó máa ń ṣe fracas, gbogbo wọn pátápátá ni mo change pattern mi pẹ̀lú. Gbogbo wọn pátápátá mo change pattern mi pẹ̀lú. What if tó bá yẹ pé orí social media ni mo ti ń kàn sọ̀rọ̀, kí n má change pattern mi behind the closed door? Àwọn tó ń jẹ̀bi mi, tó ń jẹ̀bi mi, tó ń fi aburú fi máa jàre lójú ayé bọ̀, wọ́n jẹ̀bi níwájú Ọlọ́run. Àwọn tó ń gbé case mi wá síwájú àwọn bloggers, are they not being condemned in front of their God? They are being condemned before their own God. Mercy Lom, àwọn tó ń ṣaburú fún mi, wọ́n ń lo ọgbọ́n, wọ́n ń ṣe bí ẹni tó ń win. Mo sọ fún yín ní bíbá dáadáa pé tí n bá gba máníjà sílé, máníjà bẹ́ẹ̀ bá máa rí ilé wọn ní ONDC. Bí n bá gba PA, ilé wọn ní ONDC. Bí n bá gba sales girl, ilé wọn ní. I told you guys. Ẹ wá ní pé màá tún wá bọ́ sọ́wọ́ rú àṣàmẹ́gun gbẹ̀gìrì UK. Mo sọ fún gbogbo àti máa ń sọ fún yẹn kàn máa ń wò ni. Ṣé bẹ́ẹ̀ rí tán lọ ra fóònù fẹnu ìṣó? Wọ́n wá sọ pé ìyá Adébímpé ló ní kẹnu ìṣó lọ record Mr. La. Ẹ imagine, ṣé ìyá Adébímpé ló ti ẹnu ìṣó lọ bá Gistlover? Ẹ máa bọ́ ẹ manipulate wa guys. Ọlá, I continue. Mo kàn fẹ́ ṣe yẹ̀yẹ́ lálẹ́ ni, mo fẹ́ fi ṣe yẹ̀yẹ́. Ah, ẹ̀sìn yẹn pọ̀ fún Bísí, ó dẹ̀ dùn mọ́ mi and kélé kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́. Tájá bá ń sábà ẹkùn, kẹ́kùn máa sábà já.
Yíyọ ẹkùn tó jókòó. When people are avoiding you, not because they are lazy. If you see me avoiding particular people, not because I have secrets with them. I'm a very open-hearted person. Kò sí nǹkan kan tó ń gbé bọ̀ lénìí tí mi ò ní original lọ́wọ́. And the more they come for me, the more the credibility wọn ṣe ń bàjẹ́. If you come for me, you will lose your credibility. If I go for you, you will lose your credibility. And I won't go for you. That makes my credibility to become the strongest weapon ever. Take it or you leave it. Èyí tó dùn mí jù ni wípé àwọn tó ń ṣe aburú lórí social media, tó ń sponsor aburú, wọ́n wá ń sọ wípé àárín ọ̀tá àwọn dàrú. Ah, ibẹ̀ ìlànà bí sì ti ṣe mí. Àwọn tó ń jẹ̀bi gidi torí tiwọn náà ṣe ṣá ẹ, torí tiwọn ìwọ náà ló sọ fún ọ nígbà tó wà ní Turkey, àwọn náà rànyàn sí ẹ. Ìwọ ló dídì sọ náà jọ ń ṣiṣẹ́ pọ̀ ní pẹ̀lú alápàtà UK pé kán wá ṣá ẹ. Ó mọ wípé Bísí, àdánwò ló dé bá ẹ. Àdánwò tó dé bá ẹ, kọ́ ló má jẹ́ ó dé bá mi ò, kó má dé bá gbogbo olólùfẹ́ mi. Àdánwò burúkú ló dé bá ẹ, Bísí. Àdánwò yẹn dé bá ẹ débi wípé ó wá fi olókìkí tó bá yẹ pé àwọn tẹjọ́ ń ṣe fracas ló fi ródán yẹn, àṣírí ò ní bọ́ síta lójú gbogbo àgbáyé. Èmi tó ń bá pò one point something ló ń follow mi. Àwọn èèyàn tún máa wá gé fídíò yẹn lọ rẹpẹtẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo máa ń caliber of people tó ń listen sí mi ní society. Àwọn ló sọ pé ó parapọ̀, and tó bá sọ pé àwọn náà nìkan ṣá ẹ, kò sí rọ́mbẹ̀ because team wọn ló wá ṣá ẹ. Team tó ṣá ẹ, Bísí, ah, níbi tí èdè àtẹ̀fún yẹn mú ẹ dé, nítorí pé ọwọ́ ẹ ò mọ́, ọwọ́ ẹ ò mọ́. Àṣàmẹ́gun gbẹ̀gìrì UK, ó wá lo olókìkí, ẹni tó lókìkí ńlá gan, ó wá lò ó, ó wá fi ṣẹ̀sìn ara ẹ. Ìyà tó yẹ kó máa jẹ́ Dọ̀kásì tó pààyàn, ó wá gbé ìyà yẹn upon yourself. Nígbà tí mò ń sá fún ẹ, tí mò ń sá àti bá ẹ jà, kò ń ṣe pé mo ní sùúrù bẹ́ẹ̀, ṣùgbọ́n nílé ayé yìí, tó bá dé level kan nílé ayé, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe sùúrù. Bọ́n torí mi wá ń ṣe sùúrù, ìwọ wá ń rò pé o lè kọ́ńkà mi, o rò pé o lè ní kí n má sọ̀rọ̀, o lè dì mí lẹ́nu mú. Wọ́n sì wọ́n ti ń ṣorí burúkú, kárí ẹ ti bàjẹ́. Dọ̀kásì ti dé padà, ó ti fẹ́ wá rí launch bẹ́gà ẹ̀. Gbogbo ohun tó gbé dání, Dọ̀kásì dẹ̀ tiẹ̀, Gistlover tí wọ́n dẹ̀ tiẹ̀, wọ́n dẹ̀ bà tiẹ̀ jẹ́. Now Dorcas will definitely live a good life than you. Even àwọn ọ̀yá tó wá sponsor ẹ lábẹ́lẹ̀, they will never have anything to do with you. Dorcas is being envious of you. All of them are being envious of you. Wọ́n wá ṣá ẹ, wọ́n rí i pé wọ́n ò rí díẹ̀, ìwọ dẹ̀ ń gbéṣẹ́ fún wọn. Sórí Dorcas, Esabod, gbogbo wọn yẹn, oore náà ṣe fún èmi lénìí. Wọ́n rí i pé ò lóyà pé ó máa ń gbé iṣẹ́ mi wá fáwọn náà ṣe fi ẹrú bọ. Wo loyalty tèmi. Ó mọ̀ pé kéèyàn tó súnmọ́ ẹ sọ fún ẹ pé ẹ gbọ́dọ̀ ṣe báyìí mọ́, kó dẹ̀ tán nínú tiẹ̀, àmọ́ kò tán nínú àwọn ẹni bí yẹn. Ọlá pó ti tán nínú tèmi, but tí mi ò mo ń caution ẹ pé má pè wọ́n mọ́, má dárúkọ ọmọ, ò gbọ́, ò gbọ́. Wá wò ó, tó bá jẹ́ wípé kán sọ fún mi pé ẹ má jà mọ́, kí ni mo ti gbọ́, kí n sì wá máa bá ìwọ ṣe àbòsí, ò bá jẹ́ kí ẹni bí tún win over àwọn ọ̀tá mi. Mo ẹ win over gbogbo yín. Bísí, o ò tí lè mọ̀ lénìí. Sórí oògùn tó ń fún ẹ, o ti overuse ẹ. Dorcas fi ẹ ṣe stepping stone padà wọlé lẹ́yìn ìgbà tó pàyà àbèjì tán. Ó fẹ́ ṣe stepping stone. Esabod fi ẹ́ rebrand ara ẹ̀. Esabod fi ẹ́ repackage ara ẹ̀. Wàá rí i pé gbogbo teams, even ayé tí mo warriors tí mo a lè bẹ́ Esabod ṣe mọ́ láyé, but tó bá gbé yín sórí scale, we still prefer Esabod than you, Bísí. For the first time, Esabod rọ́jú lọ́tẹ̀ yìí.
Ó mọ nǹkan tó ń ṣe rí Esabod náà mú lọ nígbà yẹn, torí irú àwọn ọmọ olórí burúkú yẹn ti pọ̀ jù. Ṣebí lẹ́yìn tẹ́sàbọ̀dù bẹ̀rẹ̀ láyàbá Framade kọ́lé kínní, ó kọ́lé kejì. Gbogbo táyàbá Framade wá Nàìjíríà tó wá ń jayé, imagine irú àbìlù tẹ́sàbọ̀dù nọ́ọ̀sì lábẹ́ ilé ẹ̀ látàrí àwọn Nollywood, àwọn pọ́ǹsì wọ́n ń ṣe làwùlàwù kiri. Ohun tó ti ṣẹlẹ̀ sọmọ Esabod. Òwò yẹn kọ́ ló ẹ̀, èmi kọ́ ló ṣe, ó ṣe mí. Ọlọ́run bá mi yọ ẹ́ kúrò láyé tèmi ni. It's quite unfortunate that Dorcas gan tó pààyàn, brand ẹ̀ wúwo ju brand ẹ̀ lọ báyìí látàrí chóchóchóchóchóchó ogbó tẹnu ekuru fẹ́yẹ́. Wọ́n ló máa gba ti P&P, wàá gbé wá fún Lizzy, wàá gba ti Lizzy, wàá gbé lọ fún P&P. Ń tó mọ̀ jẹ láyé fi mú ẹ, Bísí. Ń tó mọ̀ jẹ òun ni ayé fi mú ẹ. Wàá gbé tẹ́lẹ̀, wàá rò lọ fẹ́lẹ̀. Ìjọ tọ́nà ṣayé ṣàkúṣà, gbogbo wọn bọ́ síta tán gbà lù ní, gbogbo wọn gba ìlú tó ń jó gidi báyìí. Mo dẹ̀ ń sọ fún ẹ, mo ní wo gbogbo àwọn tó jẹ́ wípé tí nǹkan bá aburú bá ṣẹlẹ̀ sí wọn, ìwọ máa ń sáré lọ pítì wọn, wàá sáré dúró fún wọn. Gbogbo wọn ṣe ń fi ẹ̀ṣẹ̀ sìn o ò gbọ́ tó rẹ́ni ẹ̀sìn ní ẹ́. Bísí, you are finished, ó ti tán fún ẹ. Look at you, Esabod and Dorcas gan, wọ́n ní kíní ju ẹ lọ báyìí, but nobody is going back to blackmailers o. Dorcas ẹ̀ tẹ̀ pààyàn ná, so Ọlọ́run má tiẹ̀ jẹ́. Then Dorcas àtàfọ́jú kò sí kó ló bí kárúnà tí àwọn méjèèjì yẹn tó bá wà nínú ẹgbẹ́ wọn, ó máa padà tọrọ jẹ ni, torí afọ́jú yẹn ní akọ àbìlù lára gidi, akọ pure àbìlù, pure. I'm a living witness. Ẹ olórí Ògúnyẹmí sọ pé, olórí Ògúnrẹ̀mí sọ pé, why Bisi go even think say she can win you? Because Bisi ò mọ̀ mí, kò mọ̀ mí, kò mọ̀ nǹkan kan pa mi. Ẹ mọ̀ pé Gistlover náà, bí Gistlover, ẹ mọ̀ pé má avoid Gistlover gan tó. That person might be looking for a very sensitive spot, soft spot to hit you. Bisi ò lè survive nǹkan tó kọ rẹ̀ sí. Bisi is finished. Bisi is a goner. Bisi ti kú already. Ṣe bẹ́ẹ̀ mi tó bá wà láyé. Jẹ́ kí n attend sáwọn guys tó bá dọ̀la. Ẹ mọ̀ pé ó máa ń wò, ẹ sì máa gbọ́ wìrìwìrì. Ẹ jẹ́ ó máa gbé material fún wa. Olórí Ògúnrẹ̀mí, ẹ jọ nǹkan tó gbé wá lálẹ́ yìí, evidence wà ń bẹ̀? Irú àwọn document tí Amẹ̀bọ gbé jáde yẹn, ṣó wà nù nǹkan tí Bísí gbé jáde? Torí àwọn nǹkan tí mo rí bíi crimes nìyẹn, àwọn official videos, pictures and all that. Ẹ àwọn nǹkan tí mo rò pé okay, ṣé ẹ̀ ń rí nǹkan kan? Ṣé Bísí sọ nǹkan kan? Ẹ imagine kí n dé láti court, gbogbo nǹkan tó ń sọ fún wa ní court, kí wá máa sọ fún Bísí. Gbogbo àwọn nǹkan kan kankan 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 tó ṣẹlẹ̀, kí wá máa sọ fún Bísí. Ẹ jẹ́ kí lè serve as a lesson fún wa. Kò sẹ́dá tá a bá ń bá ṣe, tá a bá ti rí i pé ẹni tí profile ò dáa ni, ó ti yé yín, ẹ jẹ́ kára máa fún wọn ní room. Ẹ gbàgbé èèyàn táyé ń bàjẹ́ o. Ẹ rí i pé throughout primary school mi, mi ní issue. Secondary school mi, mi ò ní issue. Polytechnic days mi, mi ò ní issue. University days mi, College of Education, ẹ rí gbogbo àwọn tí mo bá lọ sí university, tẹ́ bá rí wọn ní comment section, they always been proud of me, like, "Ah, Lizzy, Honourable Lizzy, Comrade Lizzy." Ẹ rí i pé nǹkan rere náà fi ń pè mí. Kò sí kankan nu wọn tó fa burú pè mí. Kò sí kankan nu wọn tó ní, "Ah, bóyá àgbà tá a wà ní school o, ó wá ṣe báyìí, wọ́n wá dáwọ́ ẹgbẹ́ o, ó kówó ẹgbẹ́ jẹ, honourable ni ó kówó." Ẹ rí i pé kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Ojoojúmọ́ ni máa ń pe Dr. Kọ́láwọlé ní Federal Poly Ìlàró, Banking and Finance. Máa yẹn máa ń kó handout ẹ̀ fún mi. Tó bá yẹ pé mo ti lù ní jìbìtì, mi ì ní lè lẹ́nu sọ̀rọ̀. Gbogbo àwọn tí mo ti tajà fáwọn custom officers, tó yẹ pé máa ń lù wọ́n jìbìtì, tó yẹ pé máa ń lù wọ́n jìbìtì láti bẹ̀rẹ̀ ayé mi, mi ì ní lè lẹ́nu sọ̀rọ̀. Ẹnu mi ò ní mú, confidence mi ò ní pọ̀. So please guys, Ẹ jẹ́ ká sá fún bí irú àwọn èèyàn bíi Bísí Wellington nínú ayé wa. Wọ́n wà nínú ilé, wọ́n wà láàrin ọ̀rẹ́, wọ́n wà láàrin ẹbí. Èèyàn bíi Dorcas apààyàn nítorí donation, já sá fún wọn. Àwọn èèyàn bírú àwọn Esabod tákọ̀dédé jí láìṣẹ̀ láìrò. Ẹ rí i pé gbogbo àwọn blackmailers yìí tí àwọn tó ń pera wọn ní kí lórúkọ ẹ̀ ń lò yìí, ẹ rí i pé 360 wọn máa ń lágbára mọ́ Zion rẹ̀ ní kọ́rè. Kí ni mo sáǹsì tó fẹ́ rí kílẹ̀tà yẹn rẹ̀ rí? Ẹ̀gbọ́n, kílẹ̀tà yẹn rẹ̀ rí? Kí ló ń pa wọn lẹ́rìn? Kí ni mo sọ? Mo Zion, kí ni mo sọ? Kí ni mo sọ? Ẹ kí ni mo sọ? Mo Zion, kí ni mo sọ? Ẹ já sá fún wọn o, ẹ já sá fún wọn o. Ó bá nírú Bísí, Bísí Wellington, àṣàmẹ́ẹ̀gùn gbẹ̀gìrì UK fúnra ẹ̀, Júdásì ẹ, Ọlọ́run gégùn fún Júdásì gan. Ah, Júdásì, nígbà tí wọ́n kọ Jésù má gbélébùú báyìí, ó sunkún, ó wá fẹ́ dá owó yẹn padà. Àwọn èèyàn ní àbò lórí burúkú ní owó ló dá padà. Tí Júdásì fi kú, inú òdùn rí. Tí Júdásì fi kú, ayé ìbànújẹ́ ló gbé. Ẹ̀yin rẹ́ anybody kó sọmọ ẹ̀ ní Júdásì níbi tí Ọlọ́run condemn olórí burúkú ẹ̀dá dé bíi ti Bísí. Ẹ wo Bísí, ó lọ ń gbé fọ́tò wọn wá. Bísí ló ń gbé fọ́tò wọn wá. Ẹ́ ah, 360 Esabod ló wọ́ọ̀sì jù. Esabod ló wọ́ọ̀sì jù. Àwọn pàgbàlagbà l'Esabod wàá ti wo pé àgbàlagbà dẹni. Ẹ mọ̀ pé gbà mí tí mọ̀ wẹ̀ ẹ bá mi dúpẹ́ tí mi ò lè. Ẹ mọ̀ pé tí Esabod náà bá ń ṣe ṣóun gbá ẹ á fi mí sí life, á ní ẹ ọmọ ti bí yẹn ó rí bó ṣe rí ni. Ẹ ti gbàgbé ni. Basira Hasan, ẹ ti gbàgbé tẹ́lẹ̀ bá mi. Ah, ọmọ ti bí yẹn ó rí bó ṣe rí ni. Ah, ó dé fine o. Ah, ìdí tó kàn ṣe yẹn ni ojú ò fine mọ́ ní irọ́ dẹ̀ ni o. Tẹ́ bá abẹ́ tí mi dé mọ̀ pé Esabod fi mí sí life. Ẹ já máa ṣe dáadáa. Àwọn tó wá ń ṣaburú, wọ́n wá ń sunkún lẹ́nìí, wọ́n ń ra pítì. Ọlọ́run tó dàrin Bísí àti Lizzy rú o. Ọlọ́run o, wọ́n gbàgbà wo máa ṣépè fúnra ẹ̀. Múra, wàá rò pé òun ṣàdúrà ní onímọ̀ pépè. Bísí gan ọ̀tá mi, ọ̀tá tí Bísí bá mi ṣe ju tẹ́sàbọ̀dù lọ. Bísí ọ̀tá tó Bísí ń gbowó ni, owó kàlòkàlò. Gbogbo náà ló ń gbowó bọ̀. Bísí, ẹ rí pé problem Bísí bíi 2,000, bíi 4,000, bíi 10,000, bíi £20,000. Owó ni lójoojúmọ́. Ẹ bá wo àwọn chat wa, ká tó sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan, Bísí ti ju bílì. Ó dẹ̀ gba gbogbo owó yẹn. Mo máa ń sọ fún yín pé mọ nǹkan tó ń ṣe. Mo máa ń sọ wípé ẹ ralẹ̀, ẹ mọ tẹ́ ń ṣe. Ẹ imagine kó o ti torí Bísí yẹn kó o go broke. Wàhálà ló máa fi poverty bù ẹ. Ibi tí mi gbọ́n, èmi mi kò mọ̀ mí o. Bóyá wà Bísí ò mọ̀ mí o. She doesn't know anything about me. She doesn't even know who she was talking to. She doesn't even know anything about me. She doesn't know. Gbogbo àwọn ọjà tí mò ń ta, gbogbo gold, diamond, gbogbo àwọn nǹkan tí mò ń ta yẹn, ẹ lè ẹ bèèrè lọ́wọ́ Bísí pé lónìí kò lè mọ. Èmi ò bá discuss pàtí mi gbé fake life. Kò mọ nǹkan, kò mọ̀ pa òun Lizzy Anjorin star actress yẹn òun bá sọ nǹkan tó mọ̀ mọ́ nìyẹn. Kò mọ̀ mí o. Àbí sí ọmọ mi ẹ́ ìdẹ̀lẹ̀ jẹ́ ọmọ mi. Ó lágbára. The separation is a blessing in disguise. Ah, ẹ mọ̀ wípé tí Bísí bá ṣì wà pẹ̀lú mi, a máa lọ fáwọn people yẹn, a máa gba monetization. Ogun ò ní tètè tán lẹ̀ bọ́ yín sìn. Ogun ti tán, ogun ti kúrò lẹ̀. Ẹni tó tún fẹ́ fa case ẹnu ìṣó wá, wọ́n fẹ́ justify pé ẹ Mr. Lawal o, bí ẹnu ìṣó ṣe record ẹ̀ tó subject ẹ o, tó lọ ṣe death certificate Fọlá ẹnu ìṣó o, ó justify. Wọ́n tún fẹ́ gbé case 2019 wá. Wọ́n tún fẹ́, ah, Lizzy àti Bísí wọ́n sọ̀rọ̀ ọmọ ti bí. Lizzy àti Bísí wọ́n sọ̀rọ̀ ọmọ ti bí. Ṣé ọmọ ti bí ò sọ̀rọ̀ tèmi? Kò lọ sọ́dọ̀ Dorcas publicly, kò lọ donate ńbẹ̀, kò lọ kí wọn ńgbà tán kí happy birthday, kò lọ fi registered page ẹ̀ lọ kí wọ́n ńbẹ̀.
Àbí? Only if you know. Ṣẹ́rí èmi, àìmọye nǹkan tí mo mọ̀ tí mi kì í sọ̀rọ̀. Ẹ̀sìn tí wọ́n ló máa worst jù. Ẹ̀sìn tí wọ́n á worst. Tẹ bá mọ nǹkan tó wà nílẹ̀ fún gbogbo wọn tó ń orí burúkú tó ń jọ ń ṣe yẹn. Tẹ bá mọ nǹkan tó ń bá pò lábẹ́lẹ̀. Ẹ rí i pé lọ́dún yìí ẹnu ìṣòro ra kò rówó ṣe photoshoot. Ẹ rí i pé ẹnu ìṣòro adákẹ́ ni. Gbogbo wọn monetization lọ́tún lọ́sì ni. Ẹ mọ kọ́tà aṣẹ́wó tó re Mẹ́kà, aṣẹ́wó tó lé Libya tó yẹ ń sọ̀rọ̀. Àwọn tó ń fún àwọn ẹnu ìṣó àtàwọn tó ra fóònù fún ní secret donation, àwọn ẹni yẹn ti gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Àwọn yẹn ti padà mọ̀ pé Mr. Lawal ló lọ́mọ kankan. Dẹ̀ ṣe tán ṣe bẹ́ẹ̀ síta ni. Ṣé mọ̀ pé nǹkan tó fi ń gba donation náà ni pé Mr. Lawal ló lọ́mọ mẹ́rin, gbà tó yán ní ó ní mẹ́ta, gbà tó yán ní ó ní méjì, gbà tó yán sọ pé ẹyọ kan, àbí sọjí ò sọ pé ẹyọ kan ni. Wọ́n tún ti dá padà sí méjì lénìí. Aṣẹ́wó tó re Libya, mo yọ̀ fún ẹ. Mr. Lawal ti conduct test, DNA test, nígbà tí ọ̀rẹ́ ẹnu ìṣó tó já Mr. Lawal sí pé bàbá àwọn ọmọ yẹn wà lóṣòdì. That was breaking point of Mr. Lawal. Ọ̀rọ̀ yẹn ò ṣe ni ẹ̀jẹ̀ ń de mọ́bẹ̀. Fọlá tó lọ ṣe death certificate ààrẹ, ó rò pé kò mọ nǹkan tó ṣe ni, ó mọ̀ pé òun ò lọ́mọ kankan lọ́wọ́ Mr. Lawal. Orí kó jáde, ṣe bí Dorcas sọ pé ó máa ṣe DNA lọ́la, orí kó jáde kó ṣe DNA. Orí kó jáde kó ṣe DNA. Èmi tí mo dúró fún lélẹ́yìí, òun lógún yẹn ò ṣe borí mi. Èmi tí mo dúró fẹ́nu ìṣòro, òun lógún yẹn òun lẹ́nu ìṣó ṣe dẹ́dún arìnlẹ̀. Òun ló fi jẹ́ pé gbogbo àwọn tó ń gbẹ́nu ìṣó kiri àtàwọn tó ra fóònù fún, gbogbo wọn ń ṣubú, wọ́n ń ṣubú nínú ayé ni. Ó ń tan fún wọn ní porogodo ayé ń lù fún wọn jó. Gbogbo ohun tó ń dùn wọ́n nínú ló ń pa wọ́n lẹ́kún báyé ń sọ̀rọ̀ yìí. Ta lẹni náà nú ẹ̀yin obìnrin tóbìnrin ti ọmọ ọmọ lọ́rùn, tó tọ ọmọ ọmọ mọ́kọ yín lọ́rùn, tọkọ yín ṣe DNA tó dẹ̀ confam pé DNA yẹn àwọn ọmọ yẹn ń ṣọmọ òun, tóbìnrin yẹn dẹ̀ sọ wípé ó yá, ìyẹn ò ń ṣe nǹkan kan, ntọ́lọ́n bá ràn yín lọ́wọ́. Ó wá record voice tán. Ṣé mọ̀ pé gbogbo case voice bí Fọlá ṣe record voice ṣe kórìí mi náà padà dálé ṣá, because wọ́n jẹ́ kó yé mi wípé tó wáyé pé from day one táwọn ti fẹ́ gbé, táwọn ti gbé dé station, tán ti force ẹ̀, tán ti kó àwọn ọmọ ẹ̀, tán ti ṣe DNA, because DNA tó wà lọ́wọ́ àwọn táwọn bá gbé síta ó máa nírọ́ ni. Bò ibi mo ní kó má fọlọ́pàá gbé, èmi ni mò ń fọwọ́ wọ àwọn lọ́kàn. Ìwà aṣẹ́wó tẹ́lẹ̀ rí bí à ń sìn mú DNA síta. Ọ̀rọ̀ pé Làtífá Làtífù kọ́ là ń sọ, DNA la fẹ́ rí, ẹ mú DNA wá. Èèyàn ní wúmà kan tó ń yìn lọ́dọ̀ Oríyọmí, ó bímọ márùn fọkọ, márààrún òun ṣe tọkọ. Àtìlẹ́yìn tó bímọ mẹ́rin lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat, tí mẹ́rẹ̀ẹ̀rin òun ṣe tọkọ. Mú DNA, DNA ni kò mú síta. Ó rò pé Fọlá tó lọ ṣe death certificate kò mọ nǹkan tó ń ṣe. Fọlá tó lọ record ohun Mr. Lawal, ó rò pé kò mọ nǹkan tó ṣe. Ó rò pé ṣé bí gbogbo nǹkan tó fẹ́ ṣe yẹn, ẹ fẹ́ fi gba kí lórúkọ ẹ ní asylum ni. Ogun ti ṣẹ́, ọkàn ti balẹ̀. Ẹ rí pé ń sìn òun ló máa lọ ń gbé gbogbo òṣì fún mi, òun ló máa ń gbé gbogbo orí burúkú tí gbogbo ìjà máa fi wá ń sìn. Kò sẹ́ni tó kú fẹ́ gbé fídíò òṣì fún mi mọ́.
Àti school tí
Gbẹ́nu sọ́hun kókó rí burúkú lọ.
Rótìmí lọ tó
Gbẹ́nu sọ́hun kókó rí burúkú lọ. Kórí burúkú lọ. Àá máa fún yín, ó sọ fún ẹ pé máa fún ẹ màtíríà tó máa fi ṣẹ̀sìn. Ó ṣẹ̀sìn àbò ṣẹ̀sìn bí sí. Èmi ò sọ fún ẹ, mo dìídì sọ fún ẹ. Mo ní gbogbo màtíríà tí mo fún ẹ. Mo ní màtíríà tó máa fi ṣẹ̀sìn ní rò pé mo ń ṣeré ni. Gbogbo màtíríà tó máa fi ṣẹ̀sìn mo ti kó fún ẹ. Bó ṣe wà yẹn. Ó máa ṣẹ̀sìn beyond repair. Olórí burúkú eléyìí àjàrà bùkẹ́ wojú ẹ̀ jàtijàti. Guys. Ah, okay. Happy birthday o, Anthony, okay. Ẹ jẹ́ ká Honorable Onígbìndé. Manager, are you watching me? Let me post Honorable Onigbinde. Today is her birthday. Honorable Onigbinde, happy birthday to you, my beautiful sister.
Ìgbà ọdún ọdún kan ni. It is well. Ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí wàhálà nú ayé o. Ojú òní tí yàn ṣe ṣàmọ́dún o. Owó ire, owó, ọmọ, àlàáfíà, ìkúbálẹ̀ ọ̀rọ̀ ìyàtọ̀kọ yín, ẹ̀ pẹ́ fúnra yín o. Àṣẹ Èdùmàrè. Warriors, ojú òní tí yẹn jẹ́ fílẹ̀, ẹ já lọ sùn, ó dọ̀là. It is well with you. Love you. Ojú òní tí gbogbo wa o. Bí Bísí ṣe ṣẹ̀sín, gbogbo ọ̀tá tó bá fẹ́ fi wá ṣẹ̀sín, bí Bísí ṣe ṣẹ̀sín, wọ́n á ṣẹ̀sín. Gbogbo ọ̀tá tó bá ní ẹ kó lè sí lórí, ẹ kó lè dúnmọ̀tà síwájú orí, wọ́n ṣe pààyàn bíi Dọ̀kásì tán dèrò ẹ̀wọ̀n, bó ṣe máa máa ṣẹlẹ̀ nìyẹn sáwọn ọ̀tá wa. Gbogbo ọ̀tá tó bá ti ní ẹ fi ẹ̀sín síwájú orí ẹ̀, ọ̀tá irú ẹ̀dá bẹ́ẹ̀ á pààyàn bíi Dọ̀kásì, á dèrò ẹ̀wọ̀n, á dẹni tí ò ní lè lọ sílé mọ́, àtòkò òrókòdó kòrókòdó. Dọ̀kásì mínì tó kòrókòdó kòrókòdó lórí yẹn o, òun ló ṣẹlẹ̀ sí ẹ̀yẹn. Guys, till tomorrow, love.